Nǹkan tí mo sọ yìí.
Eh to wallahi oga, kò gbọ́, kò gbọ́ wallahi Allah.
CSO kò gbédè, ṣùgbọ́n ó gbèkè. Tó bá yẹ pé kì í ní báyìí sìn, etí ẹ̀ máa nà sí. Ee, àbókí ẹgbẹ́ bá mi túmọ̀ ẹ̀ fún.
Ká gane kọ́? Ọ̀gá yá yí magana ṣàì bá dá rufe ƙofa.
Eh to bá laifi ná bane ai. Iná zama a bakin gate ha bàbá. Ƙarya yake.
Ọ̀gá mai ƙarya?
Eh to ban cè bá ai.
Ọ̀gá ń parọ́.
Eh ta nasa kai oga akwaro. Wallahi.
Ó tó.
Ọ̀gá ń parọ́ mẹ́ni.
Kókó oníwèé ìròyìn ni pé.
To kai ai ni Chris.
Dalla gafara.
Ṣé wàá wá jókòó, wàá máa sọ̀rọ̀?
No best oga.
Kókó oníwèé ìròyìn ni pé ẹ má ṣí géètì mi fún anyhow person.
Yawwa.
Anyhow person.
Yawwa.
Ẹ má dìde máa ṣílẹ̀kùn mi. Ṣé ẹ ti gbọ́?
Eh to wallahi oga, I no go open gate. To na this one. Every night I go go outside, I go go buy cigar. Every night I go come back very very late.
Ẹhẹ́n, mo ṣáà ń sọ, wọ́n ti refer yín sóríṣiríṣi àwọn product gbà. Ẹ lo pink lips balm ilé, ẹ lo temi lips balm, ẹ lo gbogbo, ẹ lo dami skin care. Ah ah, kò sí. Ẹ sọ pé ah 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 ah, mo lẹ ti rí ètè yìí.
Natural ni sir.
Natural ni ètè yìí. Natural ètè yìí. Ètè yìí tó dúdú yìí. Ṣé kí n kára pálí yẹn ni? Smokers are liable to die young. Ṣé ẹ fẹ́ die young ni? Ṣé ẹ fẹ́ die young ni? Ẹ́ ó pè sí wọn wá sọ pé mo fi yín rarí. Wọ́n ní mo fi yín rìn rìn. Ẹ́.
Na gode Allah. This one na cigar, this one na gogoro. Haka ne wallahi.
Ògógó lélẹ̀ mi.
To that is why I get am for give big belle.
Ẹ Ọlọ́run, ògógó máa tẹ̀yẹ kí ikú yìí kó tún lọlẹ̀.
Sa ọ̀gá.
Ẹ́.
Àbókí tẹ̀ ń wò yìí, ó fa tábà ju wèrè lọ.
Òun náà fàtàbà. Ó yá, ó yá, ó ti tó. Ó yá, ẹ kúrò, ẹ kúrò wá. Ẹ kúrò níbà, ẹ kúrò níbà, ẹ parẹ́ mi sókè tó dájú mi. Ẹ parẹ́.
To kai wallahi. I no get security.
Ah, ìwọ lọ ni.
Ọ̀gá, mo ní kí n rán yín létí nípa ọmọ tí mo fún lóyún ni. Next week la fẹ́ ṣe antenatal, kò dẹ̀ sówó lọ́wọ́ mi.
Ó lówó lọ́wọ́. Kí ni ẹ lè?
Mistake ni, ọ̀gá.
Mistake ni, mistake kill you there. Diaper, diaper, diaper ló máa rán ẹ lọ sọ́run. Nígbà tó bá ra mini, tó ra maxi, tó ra gbogbo ẹ̀, 24,000, 26,000, èló náà pa lóṣù?
Ọ̀gá, akúkú ṣẹṣẹṣẹ kò lọ.
Èmi gan fálára mi kan ṣe oríyàwó lé mi. Èmi kàn máa ń gbé àwọn Roscoe ni, àwọn tí ò ní doyún mọ́ wọn lọ́wọ́, àwọn tó ti ju wúùbù wọn dànù, tó ti ṣe family planning, àwọn tó lè gbé nìyẹn.
Ọ̀gá, ilé ti kọjá date pé kò fi yọ.
Ó ti kọjá date tó fi yọ. Ọlọ́run àbá yín ṣe. Kí ló tó ń dúró? Parẹ́ mi so. Olóṣì, wọ́n ní client ẹ̀ kú ló fi wá ṣiṣẹ́ níbẹ̀. Wọ́n ní ìrànrìn, Masinga BTC kan náà.